Inú mi dùn pé Ọlọ́run gbàdúrà Alhaji Nọ́jìm Yasin. Ìgbà yẹn mo sọ pé àlọ́yọ̀ State, èmi ò fẹ́ jàgídíjàgan. Ìjọ náà lọ́hùn, brọ́dà mi Alhaji Tokyo, ó wá ó kọ̀ ọ̀kan. Mo ní máyì èèyàn mi ní ọ, ó bá mi ṣe election, ó ṣe wàhálà o, ṣùgbọ́n mo fẹ́ kó kúrò ńbẹ̀ fẹ́lómi náà láàyè. Ìwọ ní kọ́kọ́ náà. Alhaji Nọ́jìm bẹ́ẹ̀ jókòó, mo ní this man must leave the place. Èmi tẹ̀lé ń wò mí ìjùbá ìlọ́bọ̀, mi ò ń bẹ̀rù èèyàn bẹ́ẹ̀ ṣé wò mí ẹ̀. Ọlọ́run nìkan mo ń bẹ̀rù. Ìgbà tá a dẹ̀ sọ́lọ sọ́bọ̀, òun ni mo ní kó kọ orúkọ ẹni tó bá wù wá. Ó dẹ̀ fún mi lórúkọ, mo dẹ̀ ní ókè, orúkọ tó kọ yìí ṣé tó wù ẹ̀mí ọ ni à ókè ẹ̀ tá a fi bẹ́ẹ̀ náà ni. Ìgbàdo dẹ̀ tún yá, ó tún padà wá pé òun ò forúkọ ẹ mọ́. Mo nínú nínú ó ti late, ẹ̀ ń tá a fẹ́ nìyẹn. Náà mo wá sọ fún Alhaji Nọ́jìm, mo ní wo lájì, èmi ò mẹ́ni kankan náà àwọn eléyìí, àtó tóbi o, àtó fẹ́lẹ́ o, àtó tírí o, àtó òtírí, mi ì mọ̀ wọ́n rí, mi ì dẹ̀ fẹ́ mọ̀ wọ́n rí. Tèmi ni pé mi ì fẹ́ wàhálà lọ́yọ̀ sí, torí ṣe rí ibi tí wàhálà bá pọ̀, ìjọba máa ń lọ́wọ́ nù ẹ̀. Mo dẹ̀ wá sọ fún wọn pé mo wá pé òun náà ń gbà tí a sọ̀rọ̀ lọ sọ́kọ̀ pé wá, mi ò mẹ́rí ọkùnrin yìí o, èmi ò ní ìdí ẹ, ìwọ ló ní ìdí èmi. Mi ì ní rán yín kẹ́ ẹ lọ lùyàn, mi ì fẹ́ kẹ́ ẹ ṣáyàn ládàá bọ̀, tó o bá ṣe màá tiẹ̀ mọ́lé. Ẹ̀yin onímọ́tò, tẹ́ bá fẹ́, ẹ dìbò fún wa, bẹ́ẹ̀ bá fẹ́, ẹ má dìbò fún. Tọ́lọ́ bá ti dìbò fún wa, á kú wọlé. And ìjọ tó ti wá wà ń bẹ̀, Alhaji Nọ́jìm ó wá sọ́dọ̀ mi jẹ́ márùn-ún abẹ́ mẹ́fà gbàgbẹ́. Ìjọ kan tiẹ̀ wà, wọ́n ní àwọn ò rí plane o. Mo ní kọ́ charter plane fún wọn pé ẹ ṣáà máa bọ̀. Àníṣe aláti decide, àti wá decide, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Látijọ́ náà kò wá sí wàhálà lù. Fẹ́lẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn náà, Ọlọ́run ló yàn ẹ́ síbẹ̀. Láti gbàtà tí wáyọ̀ tó bá ti rí mi, ẹ gómìnà mo ní máì. Ìjọ mi àtúnlé wà láàrin àwọn èrò, ẹ wọ́n á ti máa pè kí wọ́n máa ń pè ẹ́ mọ́, wọ́n á ti máa bọ̀ ọ̀nà àwọn ìjáde àwọn pé ó tóbi àwọn aṣá àwọn tó bá ti fẹ́ dọ́dọ̀ máa kàn change ojú mi, òun náà dẹ̀ mójú lórí àgbàbọ̀ mi. Kí ni mo ń try láti ṣe ni pé mi ìfẹ́ kí wọ́n rí mi pé mò ń bá onímọ́tò ṣe nǹkan kan ju pé kí wọ́n máa ṣe dáadáa sí mi. Inú mi wá dùn pé gbogbo wọn sìn, Ọlọ́run ti gbàdúrà wọn. Gbogbo owó tó fi máa ń ṣoògùn tẹ́lẹ̀, òkìgbẹ́ ayẹta nǹkan, wọ́n ti ń rí aṣọ fúnra wọn sìn, wọ́n dẹ̀ ti ń kọ́lé. Àwọn aráàlú náà ti ń respect yín, torí tẹ́lẹ̀ ẹ̀yin náà ẹ̀ rí báyìí. Tẹ́ bá rí wọn, ẹ̀ ti rí pélé ó ṣẹ̀ṣẹ̀ mú àgbo láàárọ̀ yìí, ó ṣẹ̀ṣẹ̀ jáde nú àgbo ni. Bọ́ǹsì yìí, skin wọn ó dáa. Ẹ lè rí ẹ wo Alhaji Nọ́jìm bó ṣe rí, ẹ ti ẹ wo fẹ́lẹ́ náà, ẹ tó ń lo fẹ́lẹ́. So dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo yín. Ṣé wá rí, kò sípò tẹ́ lè wà, ẹ tó dáa fún ló ń wù, kò wù ẹ tó ń wù. Àwọn kan ń bẹ ẹdùpò yẹn, wọ́n dẹ̀ máa bẹ ẹdù lọ. Ọlọ́run má gbé ẹ sípò tẹ́lómi ò ní dù.